Lórí ọ̀rọ̀ Mohbad, brother wa tí àwọn ìka èèyàn tí wọ́n pa, mo wá nítorí ọ̀rọ̀ yẹn. Ṣe rí àwa èèyàn, ẹ má jẹ́ ká ṣe Ọlọ́run. Mo rí wípé bàbá tó bí Mohbad gangan, àwọn èèyàn ojú burúkú náà fi ń wo bàbá yẹn. Gbogbo iyì àti ẹ̀yẹ tó yẹ kí bàbá Mohbad tó yẹ kó gbà, wọn ò fún bàbá yẹn. Mo rí wípé nípa ọ̀rọ̀ Mohbad, ìyá Mohbad nìkan ni mo rí tí àwọn èèyàn ń pè, bóyá wọ́n fẹ́ wọ́n ń fún wọn ní nǹkan, wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ ni, ìyá Mohbad nìkan ni mo ń rí. Ó mà ṣe o. Nígbà tá a máa gbọ́ ọ̀rọ̀ yìí, a gbọ́ wípé àwa ò sí ńbẹ̀ o, ohun tí a gbọ́ ni nǹkan tó dẹ̀ ń lọ káàkiri orí ayélujára nìyẹn. Wọ́n ní láti bí ọmọ ọdún 3 ni ìyá tó bí Mohbad ló ti gbé wọn sílẹ̀ pẹ̀lú Mohbad àti àwọn àbúrò bẹ́gbọ́n ẹ̀ ni tí ìyá Mohbad ti bá tiẹ̀ lọ. Àwa ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ṣe mọ̀ pé ọkọ àti ìyàwó, anything ló lè ṣẹlẹ̀. Bóyá ọkọ ló ń fìtìnà tí ìyàwó, bóyá ìyàwó ló ń fìtìnà tí ọkọ, tí wọ́n fi fira wọn sílẹ̀, kò sẹ́ni tó wà ńbẹ̀, kò sẹ́ni tó lè sọ yẹn. Nǹkan gangan tó kan àwa ni wípé fabẹ́rẹ́ gúnra ẹ kó o tó fi gún ọmọlàkejì ẹ. Fún ọkùnrin kó tó lè tọ́jú ọmọ ọdún 3 láti kékeré, ọmọ ọdún 3 yẹn débi wípé ó wá dàgbà, ó di 27 years. Ẹ jẹ́ ká kírú ọkùnrin yẹn, ẹ jẹ́ àyìn iṣẹ́ ló ṣe. Ẹ̀yin ò mọ̀ wípé bí obìnrin ṣe máa tọ́jú ọmọ ó yàtọ̀ sí bí ọkùnrin ṣe máa tọ́jú ọmọ. Òun la ṣe máa ń pe àwọn obìnrin ní abiyamọ. Ṣùgbọ́n ọkùnrin tó bá wá tọ́jú ọmọ ìyẹn gangan lábíyamọ. Mo fẹ́ ká èmi àti ìwọ kájọ wo nǹkan tí bàbá yẹn tó ti máa go through nígbà tó ń tọ́jú àwọn ọmọ yìí. Tá a bá wá ní ká wò, ẹ̀bùn tí Mohbad ní lọ́jọ́ tèní, lẹ́bùn tó ní tí gbogbo ayé fi mọ̀, ìyẹn orin tó ń kọ, bàbá ẹ̀ ló kọ́, bàbá ẹ̀ ń kọrin ni. Ó wo ẹsẹ̀ bàbá ẹ̀, ẹsẹ̀ bàbá ẹ̀ ló gbé, nǹkan tí bàbá ẹ̀ ń ṣe òun ló ṣe. A dẹ̀ tún gbọ́ wípé bàbá ẹ̀ ṣe fọ́níṣọ̀ náà pé bàbá ẹ̀ ni. Nígbà tó wà ní kékeré, wọ́n ní bàbá yẹn máa ń mú lọ ṣọ́ọ̀bù, tí ò bá sówó wọ́n á tún kan kóló, kóló tán máa ń kówó sí, wọ́n á lọ ta kóló yẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tí bàbá yìí tó ti máa go through lórí àwọn ọmọ yìí mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ò mọ̀ bóyá mẹ́ta ni wọ́n o, nǹkan tá a gbọ́ òun là ń sọ lórí àwọn ọmọ yẹn. Ẹ wo nǹkan tí bàbá yìí tó ti máa go through ńbẹ̀ a lot. Lọ́jọ́ tí àwọn ọmọ yẹn tó máa ṣàìsàn, tá sá sọ́tún, tá sá sósì, tí ò rẹ́ nìkankan, ìyá Mohbad ò sí ńbẹ̀ ńgbà yẹn. Mi wá lè sọ bóyá ó máa wá ń wá, ó wá ń wo àwọn ọmọ ẹ, ṣùgbọ́n bàbá yìí ló gbé àwọn ọmọ yìí láti ilẹ̀. Mo wá rí i pé lásìkò yìí, nígbà tí Mohbad kọ́kọ́ kú, ẹnu burúkú ni gbogbo àwọn èèyàn fi kan bàbá yẹn. Kí ló dé? Ẹni tí ìjà ò bá dé bá ló máa ń pèrè ẹ̀ lọ́kùnrin. Bẹ́ẹ̀ ni bàbá yẹn ló mọ nǹkan tó ṣubú tẹ̀. Ẹ jẹ́ ká pọ́n bàbá yẹn náà lé, ẹ jẹ́ á yẹ́ bàbá yẹn sí. Bẹ́ẹ̀ bá ṣe ń yẹ́ ìyá Mohbad sí náà ni kẹ́ ẹ máa yẹ́ bàbá yẹn sí. Ẹ má yọ bàbá yẹn ní setting. Kí ni mo sọ? Ẹ má ṣe kí ni? Ẹ má yọ bàbá yẹn ní setting. Àwọn tó jẹ́ abiyamọ, wọ́n mọ nǹkan tí mo ń sọ wípé tí ọkùnrin bá tọ́ ọmọ tó dẹ̀ lè tọ́ ọmọdé, tọmọ yẹn fi wọ 27 years, tọmọ yẹn dẹ̀ ṣoríire, iṣẹ́ ni ọkùnrin náà ṣe. Bẹ́ẹ̀ ni abiyamọ gangan ni ọkùnrin yẹn. Kò wá ní di ọjọ́ èní ká wá ẹni tó ti jẹ̀yà lórí ọmọ, tó jẹ̀yà lórí ọmọ ẹ̀ lẹ́nìí, ká wá yọ kúrò, ká ní kò mọ̀ ọ́ ṣe mọ́. Àwọn kan tiẹ̀ tún sọ wípé òun ló pa ọmọ ẹ̀. Ṣé wọ́n lè pa ọmọ tó bí? Tòótọ́ àwọn kan lè ṣe o. Wọ́n lòun ló pa ọmọ ẹ̀. Kí làwọn èèyàn ò sọ tán? Ẹ jẹ́ ká wá wo ìyá Mohbad.
Tòótọ́, látijọ́ aláyé ti dáyé ni ọkọ àtìyàwó ti jọ máa ń wà. Tí iná ò bá wọ̀, òǹkálukú á bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, èmi ò sọ wípé bí ìyá tó bí Mohbad bó ṣe kó wọn sílẹ̀ fún bàbá wọn, mi ì sọ wípé kò dáa, nítorí pé mi ò síbẹ̀, mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe ti understand? Mi ò síbẹ̀, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Anything can happen. Point tí àwa ń sọ ni wípé ẹni tí Mohbad wà pẹ̀lú ẹ̀ láti ọmọ ọdún 3, tó fi re Mohbad, tó fi rèé báyẹn, tó sọ di olóríire, tó sọ di olókìkí tí gbogbo ayé mọ̀. Àbẹ́yìn mọ̀ kí bàbá ẹ̀ ló sọ di olókìkí ni? Bàbá ẹ̀ ni, nítorí wípé nǹkan tí bàbá ẹ̀ ń ṣe lówó, àkọ́ṣe bàbá ẹ̀ lówó ló fi ṣe ìṣe tiẹ̀, ó dẹ̀ ṣoríire. Ǹjẹ́ ó wá jẹ́ kí irú bàbá yẹn kó wá dẹni àbùkù? Ẹ má jẹ́ kí Elédùmarè kó bínú sí wa. Òkú ọ̀run gan, ìyẹn Mohbad, níbi tó wà báyìí, ó máa máa gé kàjé, ó máa máa wò pé ah ah, nítorí wípé òun ló mọ ìyà tí bàbá yẹn tó jẹ lé òun lórí. Òun nìkan ló lè sọ ọ́, ìyẹn Mohbad nìkan. Níbi tó dẹ̀ wà báyìí, ó máa gé ka sẹ́nu tó máa ké wípé báwo náà ṣe ń treat bàbá tó tọ́jú òun di bóun ṣe dìlé ní tí gbogbo ayé fi mọ̀ kó tó di pé àwọn ìka pa òun. Báwo lẹ ṣe wá ń treat bàbá yẹn? Ẹ jẹ́ ká jọ fira wa sínú shoe bàbá yẹn. Ẹ wo nǹkan tí bàbá yẹn ti máa go through lọ́jọ́ tó jẹ, lọ́jọ́ tí ò jẹ, lọ́jọ́ tó sunlé, lọ́jọ́ tí ò sunlé, nítorí pé kí àwọn ọmọ kó lè jẹ, kí ọkùnrin lè fi tọ́jú ọmọ tó rí ọmọ láti bí ọmọ ọdún 3 di bí Mohbad bó ṣe di géńdé yẹn. Iṣẹ́ lọkùnrin náà ṣe o. Àwa ò dájọ́ because a ò sí mbẹ̀, ṣùgbọ́n nǹkan tí a rí, tí a gbọ́, tí àwọn èèyàn dẹ̀ ń sọ wípé bàbá yìí ló tọ́jú àwọn ọmọ, ló tọ́jú Mohbad. Ah, mo fi pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad, bàbá ẹ̀ ló yẹ kán lọ máa bá. Mi ní kó má sí ìyá ẹ̀ ń bẹ́ o, nítorí pé ìyá náà ló dẹ̀jẹ̀ lé lórí, ló gbé fóṣù 9 bọ̀. Ìyá bí ó gbé sílẹ̀ fún bàbá ọmọ ọdún 3. Òkè bí ìyá ṣe gbé sílẹ̀ yẹn lọ́mọ ọdún 3, tí bàbá náà bá gbé sílẹ̀, ṣémi àti ẹ̀ máa mọ nǹkan tó ń pè ní Mohbad ni? Á ti kú tipẹ́tipẹ́. Ṣùgbọ́n bàbá yẹn rèé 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 débi tó dé lọ́jọ́ tèní. Bàbá Mohbad, tí gbogbo ayé ò bá kí yín, èmi kí yín, abiyamọ tòótọ́ ni yín. Bẹ́ẹ̀ ni, ẹ ní rírú ẹ̀ mọ́ o lágbára ṣẹ̀dá. A dẹ̀ tún ń dúró de result àti ìgbọ́ nǹkan kan àwọn tó pa Mohbad. Kí ló ń ṣẹlẹ̀ gangan Nàìjíríà? Ṣé kìí ṣe pé ẹ tún ti bẹ̀rẹ̀ báyìí? Ṣé kìí ṣe wípé ọwọ́ ti kan ọwọ́ báyìí? Nítorí wípé ní Nàìjíríà, wọ́n mọra wọn, tán bá ti ríra wọn, kò sọ̀rọ̀ mọ́. Olówó ń sọ̀rí olówó, olòṣì ń sọ̀rí olòṣì, ọmọ tálákà ò bá kú, kí ló kàn wọ́n? Ẹ dúró ná. Látìgbà tí wọ́n ti sọ wípé àwọn lọ wú òkú Mohbad, tí wọ́n wú jáde tán, láwọn fẹ́ ṣe àyẹ̀wò, wọ́n fẹ́ mọ àwọn tó pa Mohbad. Ẹ dúró ná, ṣé èsì àyẹ̀wò yẹn náà ò tíì tó jáde ni? Ṣé èsì yẹn náà ò tíì tó jáde ká mọ àwọn ìkà tó pa Mohbad ni? Ẹ mà àtijọ́ tán ti lọ wú òkú Mohbad ni. Tó bá jẹ́ pé Western world ni, ìyẹn ní àwọn Europe, lamẹ́ríkà, kò ní take wọn tẹ́lẹ̀ yìí, wọ́n á ti gbé result jáde. Nàìjíríà, ẹ wò ó, gbogbo ayé báyìí ló ń wò yín o. Ẹ wò ó, tẹ́ ẹ bá ẹ̀yin Nàìjíríà, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì yẹn, tẹ́ ẹ bá lójú inú, ẹ máa rí wípé ní gbogbo àgbálá ayé pátápátá ni wọ́n ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, wípé wọ́n pa ọmọkùnrin kan, akọrin tó máa ń kọrin ní Nàìjíríà, torúkọ ẹ̀ ń jẹ́ Mohbad. Ẹ rí pé gbogbo ayé ló dá sí ni. Gbogbo àwọn ayé tó wá dá sí yẹn, gbogbo wọn mà ti di àdán báyìí. Wọ́n dorí kodò, wọ́n ń wo Nigerian government wípé ṣé result yẹn ò tí ì tó jáde ni? Ṣé kò tí ì tó kẹ́ fi ojú àwọn ìkà tó pa Mohbad, tí wọ́n pa fún ọmọ ẹ̀, wọ́n pa fún ìyàwó ẹ̀, wọ́n pa fún ìyá ẹ̀ àti bàbá ẹ̀, wọ́n pa fún àwọn olólùfẹ́ ẹ̀, wọn ò jẹ́ kó dúró jayé ẹ̀, wọn ò jẹ́ kó dúró ṣiṣẹ́ tí Elédùmarè rán kó wá ṣe. Àwọn tó wá pa yìí, ṣé àsìkò tí ìwà tó kẹ́ ẹ gbé fùrọ̀ wọn, kẹ́ ẹ gbé síta ni? Kẹ́ ẹ gbé ojú wọn, kẹ́ ẹ gbé síta ni? Nítorí wípé àwọn tó bá pa Mohbad, Ikú gbóná làwọn náà máa kú, ọ̀sán gangan náà làwọn náà gbọ́dọ̀ kú. Òun la ṣe sọ wípé gbogbo ayé ti di àdán, wọ́n dorí kodò, wọ́n ń wo Nigerian government wípé èsì yẹn ti ń pẹ́ jù, ẹ tètè gbé èsì yẹn jáde. Ẹ jẹ́ ká mọ àwọn tó pa Mohbad, ká mọ àwọn ìkà tó pa Mohbad. Ìdájọ́ òdodo fún Mohbad, ìdájọ́ òdodo fún Mohbad. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a ní firú eléyìí sàn o. Ògo ilé wa kò ní kú lọ́sàn-án gangan o. Ògo wa ò ní wọ omi o. Bẹ́ẹ̀ ni o, ọmọ aráyé ò ní pa ògo wa. Ṣẹ́yìn ò rí pé wọ́n pa ògo ìdílé àwọn bàbá Mohbad ni? Bàbá Mohbad nìkan ló mọ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, òun nìkan ló lè understand nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ ni, ìyá Mohbad nìkan ló lè understand nǹkan tó ń go through nínú ara ẹ̀ àti bàbá Mohbad. Iná ọmọ ò mà ní jó ẹ, kò mà ní jó mi. Ó tún wá lọ jẹ́ ológo ọmọ, olókìkí ọmọ. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dánrú eléyìí wò, ọ̀sán gangan náà lẹ́yìn náà máa kú. Ẹ wo Nigerian government, ẹ tètè gbé result yẹn jáde. A fẹ́ mọ àwọn ìkà tó pa Mohbad.